Ẹgbẹ̀rún lọ́nà 150 náírà ni wọ́n máa ń fún mi, ọ̀kan lára àwọn agbódegbà fáwọn Fúlàní ajínigbé ló jẹ́wọ́ bẹ́ẹ̀. Kòlóńkà ìjínigbé ló ń wáyé nípìnlẹ̀ Ondo, lára ẹ̀ ní ti àwọn tọkọ-taya tí wọ́n jí gbé láìpẹ́ yìí àmọ́ tí wọ́n gba ìtúsílẹ̀ àti àwọn ọ̀pọ̀ míì tó ń wáyé. Látàrí ìdí èyí ni ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn àti àwọn iléeṣẹ́ elétò ààbò míì ṣe wò wípé kójú ẹni má ríbi, gbogbo ara lóògùn ẹ̀ ni wọ́n ṣe gùn lé iṣẹ́ alágbára láti rí i dájú pé wọ́n pàkúrọ̀ lẹ́yìn ẹsẹ̀ àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá afurasí ọ̀daràn tí wọ́n ń dàwọn èèyàn láàmú nípìnlẹ̀ Ondo. Iléeṣẹ́ elétò ààbò Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ondo ti fojú àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá àti àwọn afurasí ọ̀daràn tó fi mọ́ àwọn tó ń ṣe agbódegbà fáwọn ajínigbé hànde. Lára àwọn tọ́wọ́ tẹ̀ náà ni àwọn mẹ́rin tí iléeṣẹ́ ikọ̀ náà fojú wọn lédè tẹ́ ẹ máa láǹfààní láti gbọ́rọ̀ lẹ́nu ọ̀kan lára wọn. Ó ṣeé ṣe kẹ́ ẹ má ní àǹfààní láti rójú gbogbo wọn kẹ́ ẹ sì gbọ́rọ̀ ẹnu wọn látàrí òfin èyí tíjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà gbé kalẹ̀ tó ní í ṣe pẹ̀lú dídẹ́kun fífojú àwọn afurasí hànde nítorí iṣẹ́ ìwádìí àti ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ààbò. Àmọ́ ẹ máa láǹfààní láti gbọ́rọ̀ lẹ́nu ẹni tó ń ṣe agbódegbà fáwọn Fúlàní ajínigbé náà. Yàtọ̀ sí àwọn afurasí tọ́wọ́ tẹ̀ náà, ọ̀gá àgbà Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, Adétúnjì Adeleye, tún tú àṣírí nípa bí àwọn kan ṣe ń lo ọkọ̀ ìjọba fi ṣiṣẹ́ ibi.
Nǹkan kan wà tí a ṣe tá a fẹ́ fi tó yín létí. Ọkọ̀ ìjọba Hilux tẹ̀ ń wò lẹ́yìn wa yìí, orí ẹ̀ ni a ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Wọ́n jí gbé ní ìlú Àkúrẹ́. Àwọn tó jí gbé yìí, wọ́n wá ń gbé lọ sí ọ̀nà Èkìtì, ṣùgbọ́n wọ́n fi tó wa létí ní Àmọ̀tẹ́kùn wípé wọ́n ti jí ọkọ̀ Hilux tìjọba. Lẹ́sẹ̀kẹsẹ̀ a bẹ̀rẹ̀ sí ń wá Hilux yìí. Ìgbà tí a dé Ìkẹrẹ́, a pe àwọn Èkìtì Àmọ̀tẹ́kùn, a jọ fọwọ́ papọ̀ wá, àwa dábùú ọ̀nà. Mo rò pé torí pé a dábùú ọ̀nà, àwọn náà yà sínú igbó. Ìyẹn lọ́jọ́ Friday, Saturday. So ìgbà tó máa di àárọ̀ Sunday, wọ́n rò pé a ti lọ, ni wọ́n bá gbé ọkọ̀ yìí padà sígboro. Àwa náà dẹ̀ wà níbi tí a dábùú wọn sí. Ibẹ̀ yẹn láti déédéé rí i pé ọkọ̀ yìí ó park, ṣùgbọ́n bí tó ti park, a bá obìnrin kan àtọmọ wẹ́wẹ́ mẹ́ta nínú ẹ̀. Wọ́n ní báwọn ṣe ń bọ̀ ni ọkùnrin kan dúró pé ibo ni wọ́n ń lọ, wọ́n láwọn ń lọ Àdó, ó ní ẹ̀ wọlé. Ṣùgbọ́n nígbà tó ń wo àjọ Àmọ̀tẹ́kùn lọ́ọ̀kan, ó ní ó paná, ó dúró, ní ẹ dúró sínú ọkọ̀ o. Ó bá gbé kẹ́ẹ̀gì ló bá bẹ́ wọ̀gbó. Ó sọ fún wọn pé òun fẹ́ fi kẹ́ẹ̀gì yìí repo ní o, ló bá bẹ́ wọ̀gbó. Ìgbà tí àjọ Àmọ̀tẹ́kùn débẹ̀, a wá gbogbo inú igbó, àárí. A wá rí i pé ó fi obìnrin yìí àti àwọn ọmọ wẹ́wẹ́ mẹ́ta, ó fi wọ́n dẹdẹrú síbẹ̀ ká máa fúnra ni.
Lẹ́yìn èyí, ọ̀gá àgbà Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo náà ṣàlàyé àwọn ìwà ibi táwọn afurasí ọ̀daràn tó kù tọ́wọ́ tẹ̀ hù àti bí ọwọ́ ṣe tẹ̀ wọ́n. Lára àwọn mẹ́rin tí wọ́n fojú wọn hànde náà ní Ògúngbẹ̀mí Adébáyọ̀ tó fi ẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé àwọn darandaran kan ní Powerline jáde sí Adémẹ́kùn Town ló gba òun síṣẹ́, tí wọ́n dẹ̀ kọ́ òun ní ìmọ̀ bí wọ́n ṣe ń yìnbọn àti bí wọ́n ṣe ń wo ọ̀nà láti mọ̀ bóyá ojú ọ̀nà dára láti gbà tàbí ewu wà lọ́nà, Ìyẹn lẹ́yìn tí wọ́n bá jí èèyàn gbé tán, àmọ́ tí àwọn òṣìṣẹ́ elétò ààbò bá ń bọ̀ tàbí tí wọ́n bá ń lé wọn bọ̀, òun ni yóò lọ wò ó bóyá ọ̀nà dáa láti kọjá àbí ọ̀nà ò dáa. Àwọn adelé ọba, àwọn Àmọ̀tẹ́kùn àti iléeṣẹ́ elétò ààbò Civil Defence tó wà ní igbó Alágàdá, pàápàá jù lọ tó wà ní Adémẹ́kùn Camp, ni wọ́n ké sí kété tí wọ́n gbọ́ fìrìfìrì nípa arákùnrin náà wípé kí wọ́n wáá fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò. Kíákíá ni àwọn ikọ̀ náà ti gbéra pa lọ sí agbègbè náà, tí wọ́n sì fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú arákùnrin yìí, àmọ́ tó jẹ́wọ́, tí wọ́n sì padà mú un wá sí àkàtà wọn níbi tí ó ti wà lára àwọn tí wọ́n fojú ẹ̀ hàn dé. Ọ̀kan lára àwọn tọ́wọ́ tẹ̀ tó jẹ́wọ́ pé ó ti tó bíi ọdún kan tí wọ́n ti ń ṣiṣẹ́ agbódegbà fún àwọn ajínigbé sọ wípé òun nìkan kọ́ ni wọ́n fún ní ìmọ̀ bí a ṣe ń yìnbọn àti àwọn ìmọ̀ míì tí wọ́n kọ́ wọn. Ó ní àwọn mẹ́rin táwọn jẹ́ ọmọ ìlú ni àwọn jọ ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí agbódegbà fáwọn Fúlàní darandaran. Ó ṣàlàyé pé kódà àwọn Fúlàní darandaran yìí gan ni wọ́n ra ẹ̀rọ alágbèéká tí àwọn ń lò àti àwọn irinṣẹ́ míì fún àwọn. Ó ní òun ni òun ń ṣòfófó bí nǹkan ṣe ń lọ sí láàárín ìlú, ìpinnu àti ìgbésẹ̀ ìlú tòun ìpinnu ìjọba lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó bá wáyé, ibi tí iṣẹ́ ìwádìí dé dúró àti gbogbo bí àwọn elétò ààbò, àwọn aráàlú àti ìjọba ṣe ń pinnu ohun tí wọn yóò ṣe fún àwọn Fúlàní ajínigbé, pàápàá gbogbo bí wọ́n bá ṣe ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò àti gbogbo ìpinnu wọn lórí ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti mú àwọn ajínigbé, gbogbo ẹ̀ ni òun máa ń lọ ṣòfófó fún àwọn ajínigbé náà, òun á sì pè wọ́n lórí ẹ̀rọ ìléwọ́ alágbèéká tí wọ́n rà fún òun. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ láti gbọ́rọ̀ náà síwájú lẹ́nu afurasí ọ̀daràn agbódegbà tọ́wọ́ tẹ̀ náà.
Your name?
Ogungbemi Adebayo.
Ogungbemi Adebayo.
Jame mú máìkì.
So, when did you start as an informant?
I started this year, sir.
This year.
Yes, sir.
On each information you give, how much do they give you?
The man said he's going to pay us monthly, that's 150 Yes, sir.
Thousand. How much? So have you been collecting the money monthly?
Is we are We are almost, this is the first, because when he told us, he came to pick four of us from Ogbomoso, sir.
How many times has he given to you?
Eh?
He came to pick four of us, sir.
From where?
From Ogbomoso.
Okay.
So he said we are coming to secure a king.
Okay, sir.
So on our way getting there, so we reached the forest and he changed his mind. Said we are coming to be a spy there. We are joining hands with the Fulani herdsmen to be a spy. So we'll be spying the villagers, the farmers, to give him a reply around.
Who taught you? Who taught you how to use gun?
The man, sir.
What's his name?
His name is Alajido.
What kind of gun? What kind of gun?
No, this other one that has pipe.
That has pipe.
No, that has pipe like this.
Double barrel.
No, the one that has one pipe. No. They call this one name. Is it single? I don't know, but it's just like all this old, these hunters gunshot. So he told us, and the day we entered the bush, the forest, there's another man that came to come and check on us. We call him Iron Body. He was with his men, almost like 40, sir.
40.
Yes, sir.
They came to join you.
They came and check us. That he came on you that he wants to come and check those guys that he brought.
During training.
Yes, sir. So the man said if we do anyhow, that we just finish us in the bush.
Àfúrásì ọ̀daràn náà tún jẹ́wọ́ pé ìdí tí àwọn Fúlàní darandaran ajínigbé yìí ṣe kọ́ òun nípa bí a ti ń yìnbọn ni kí òun lè mọ bí a ṣe ń gba ara ẹni sílẹ̀ tó bá di wípé ojú ogun le. Àmọ́ tí ọwọ́ ti tẹ̀ ẹ́ báyìí tó sì wà lákọlò àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn. Ó ní àwọn mẹ́rin Làwọn táwọn ń ṣiṣẹ́ fáwọn Fúlàní náà tí wọ́n fún ní ìdánilẹ́kọ̀ọ́, tí wọ́n ra oríṣiríṣiì nǹkan fún tó fi mọ́ ìbọn àti ẹ̀rọ alágbèéká. Àmọ́ kété tí ọwọ́ ìjọba tẹ òun ni àwọn mẹ́ta tó kù ti na pápá bora lọ sí ìpínlẹ̀ mìíràn tí wọ́n sì ti fi ìlú sílẹ̀. Àfúrásì ọ̀daràn kejì, Nasiru Ibrahim, ló máa ń ja ìjọba lólè ẹ́ńjìnnì àwọn katakata tí ìjọba bá páàkì síbì kan. Nasiru yóò lọ síbi tí wọ́n ń gbé àwọn ọkọ̀ náà sí pẹ̀lú ọkọ̀ ńlá akẹ́rù, wọ́n á tú àwọn ẹ̀yà ara ọkọ̀ katakata náà, wọ́n á kó sínú ọkọ̀ tí wọ́n gbé wá, ó di rẹ̀rẹ̀mú, wọ́n ń lọ tà á lówó pọ́ńtọ̀ ni, kó tóó di wípé ọwọ́ pálábá rẹ̀ ségi. Ẹlòmíràn tóun tún jẹ́ afurasí ọ̀daràn tí wọ́n fojú ẹ̀ hàn ní Ọ̀gbẹ́ni Saliu Nureni, tí wọ́n fojú ẹ̀wọ̀n lórí ẹ̀sùn pé ó fipá jí nǹkan ìní ẹni ẹlẹ́ni láàrin ìgboro. Lẹ́yìn tó jí nǹkan ìní ẹni ẹlẹ́ni tán, ó tà á, ó tún dáná sun àwọn èyí tí kò nílò lára àwọn ohun tí ó jí gbé náà tó jẹ́ ẹrù ẹlẹ́rù. Àfúrásì kẹrin ní Ọládèjì Ahmed tọ́wọ́ tẹ̀ níbi tó ti lọ́ọ́ jí ọ̀tánẹ́tọ̀ ọkọ̀ gbé ní agbègbè Ìgòbà nílùú Àkúrẹ́. Ibẹ̀ lọ́wọ́ ṣìkún Àmọ̀tẹ́kùn ti bá a níbi tó ti ń tú ọ̀tánẹ́tọ̀ ọkọ̀ kan tó jẹ́ ọkọ̀ ọlọ́kọ̀. Ọ̀gá àgbà ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn náà sọ wípé èyí làwọn afurasí ọ̀daràn mẹ́rẹ̀ẹ̀rin tọ́wọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn tẹ̀ tí wọ́n sì fojú wọn hàn dé. Ó ṣèlérí wípé àwọn ò ní tẹ̀tì láti túbọ̀ mú kí ètò ààbò ní ìpínlẹ̀ náà túbọ̀ lè daindain, pàápàá lórí ọ̀rọ̀ wípé àwọn kan ń bọ̀ wá ṣe ìkọlù. Wọn ní gbogbo ikọ̀ elétò ààbò ti wà lórí ẹ̀gún báyìí láì sùn láì wo. Wọ́n joyè ojú lalákàn fi ń ṣọ́rí láti lè rí wípé wọn ò fààyè gba èyíkéyìí ọ̀daràn tàbí àwọn tí wọ́n jẹ́ ikọ̀ alákatakítí láti kọlu ibikíbi ní ìpínlẹ̀ ọ̀hún. Ọ̀gá àgbà Àmọ̀tẹ́kùn ọ̀hún, ìyẹn Adétúnjì Adeleye, ṣe ìlérí pé gbogbo àwọn ọ̀daràn tó fara ṣoko tí wọ́n na pápá bora, pàápàá àwọn mẹ́ta tí wọ́n ń ṣe agbódegbà fáwọn Fúlàní ajínigbé tó kù tí wọ́n ti fi ìlú sílẹ̀ sá lọ síbòmíì, ni àwọn yóò ṣiṣẹ́ láti rí wípé ọwọ́ tẹ̀ wọ́n, àwọn yóò sì mú wọn padà wá sílé láti lè wáá jó làǹbápà lábẹ́ òfin. Ó ní bákan náà, kété tí ọwọ́ bá ti ń tẹ àwọn afurasí ọ̀daràn, àwọn yóò máa fojú wọn hàn fáráyé rí, káwọn sì tún máa sọ irú àwọn ìwà ibi tí wọ́n ń hù láwùjọ. Ó wáá rọ àwọn aráàlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ elétò ààbò láti ràn wọ́n lọ́wọ́ nínú kíkéde àti ṣíṣòfófó àwọn ìwà ọ̀daràn tí wọ́n bá kẹ́ẹ́fín lágbègbè wọn. Bákan náà ló rọ̀ wọ́n wípé kí wọ́n má ṣe fọwọ́ ra ẹnikẹ́ni lórí tí wọ́n bá rí wípé ó ń rin ìrìn tí kò mọ́, ó tún ń hu ìwà tí kò tọ́ lábẹ́ òfin. Ó ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àgàn lọ̀rọ̀ ètò ààbò, kí gbogbo wọn jọ fọwọ́sowọ́pọ̀ mú ètò ààbò tó rinlẹ̀ wà ní ìpínlẹ̀ Ondo àti jákèjádò ilẹ̀ Nàìjíríà. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́ Ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn ọpẹ́, ọpẹ́ ògo ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane. Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò ìwọ lọ tún ìwọ lọ sí wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi mọ wọn ara rẹ̀ o. Mọ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré. Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì MC man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré.